Èdùmàrè jẹ́ n ráyọ̀ fi ṣayé.
Ọ̀kan lára àwọn nǹkan tí a mọ̀ Yorùbá mọ̀ ní kíkí ènìyàn, ká yin ènìyàn. Yorùbá fẹ́ràn ká kí ara wa, ká yin ara wa. Oríkì jẹ́ nǹkan pàtàkì ní ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀ ló máa ń ní oríkì tirẹ̀. Tá a bá ní oríkì, kí ni ìtumọ̀ oríkì? A mọ ìtumọ̀ ká kí èèyàn, àwa mọ ìtumọ̀ orí. Yorùbá nígbàgbọ́ púpọ̀ nínú orí. A nígbàgbọ́ wípé orí ẹni ní mọ́ gbé ni, orí ẹni ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Oríkì túmọ̀ sí kíkí orí ẹni. Oríkì, ìtumọ̀ oríkì nìyẹn, ká kí orí ènìyàn. Fún ìdí èyí, lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá bímọ, a máa ń fún ọmọ ní oríkì látàrí àwọn nǹkan tó bá ṣẹlẹ̀ tó fa bí a ṣe bí ọmọ náà, àbí àwọn nǹkan tó bá ṣẹlẹ̀ lásìkò tá a bá bí ọmọ náà. Oríkì ṣe pàtàkì gidigidi, àti wípé ní ìgbà mìíràn tá a bá fẹ́ mọ ìtàn ìlú kan àbí láti mọ ìdí tí àwọn kan fi ń hùwà bí wọ́n ṣe ń hùwà, nínú oríkì irúfẹ́ ẹni bẹ́ẹ̀ àbí ìdílé bẹ́ẹ̀ àbí ìlú bẹ́ẹ̀, a lè mọ ìtumọ̀ àti ìdí tí ẹni bẹ́ẹ̀ fi ń hùwà bó ṣe ń hùwà. Oríkì jẹ́ ọ̀kan lára àwọn àṣà wa ní ilẹ̀ Yorùbá tí a kò gbọ́dọ̀ jẹ́ kó parun. Ire ni o, ire kàbìtì kàbìtì.